Ọmọ ayé kan ọ̀tá kókó omi sí tí a sọ, ọmọràn kan ò lè mọ iye òrùpẹ̀lẹ̀. Kò sí àtọ̀nà kákan tó lè tọ̀nà débi tí ọ̀nà ti gbé pẹ̀kun. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Ojú abẹ náà lè tò tẹ́ ẹ já sí, ojú abẹ náà lẹ wà. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Awíkonko TV òun náà nìkan ní tẹ́ wà yìí. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Tẹ́ bá wọ owó àlàáfíà mi, òun náà ni.
Olùtayọ̀ Fáṣínà ló kọ tí mò ń jẹ́ o.
Ọ̀gbẹ́ni Olútáyọ̀ Fáṣínà, ọ̀rọ̀ Natasha, ọ̀kan nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà tó wá láti ìpínlẹ̀ Kogi, ọ̀rọ̀ rẹ̀ tún jẹ jáde, tàbí ká sọ pé ọ̀rọ̀ rẹ̀ ò fìgbà kankan kúrò lórí ìròyìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí pé ìgbà tí wọ́n sọ pé wọ́n dá dúró pé kó lọ rọrùn kúnlé díẹ̀ fódìdí oṣù 6, ọ̀pọ̀lọpọ̀ dírámà ló wà lẹ́yìn ẹ̀.
Kò kúrò lórí ìròyìn
Ń lọ ń lọ, ẹ lè dá mi dúró, ẹ lè dá mi dúró, ẹ ó tọ́ sí, kò tọ́ sí, igbádógójì èrò wájà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n nísìnyí, n tí òun àti agbẹjọ́rò ẹ̀ ń sọ ni pé àti ha àti bí àti ha àti hùn, oṣù 6 ti pé, ẹ jẹ́ kó padà sí Ìjókòó rẹ̀.
ìjókòó rẹ̀.
Àwọn ilé ìgbìmọ̀ asòfin sọ pé kò burú o, àwọn ò bá dá padà o, ṣùgbọ́n kó má gbàgbé pé ọ̀rọ̀ yìí wà nílé ẹjọ́, àyàfi tíjọba tí dá ilé ẹjọ́ bá tó gbé ìgbẹ́jọ́ wọn kalẹ̀, ìdájọ́ wọn kalẹ̀, làwọn ó tó mọ ntọ́kàn lórí ìrìn àjò rẹ̀. Kí ni tó ṣẹlẹ̀ gangan? Kí ló dé gangan? Kí là ń bá káàkiri lórílẹ̀‐èdè wa?
Bẹ́ẹ̀ ni, mo kí ara rẹ lẹ́ẹ̀kan sí, tá a bá bẹ̀rẹ̀ ká bẹ̀rẹ̀ wí. Ẹ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ta ló kọ́ gbalẹ̀ ẹjọ́ lọ? Sẹ́nitọ̀ tó ń sojú àwọn èèyàn ní gbùngbùn ìpínlẹ̀ Kogi nílé asòfin àgbà ilẹ̀ yìí ni Natasha Uduaghan Akpoti. Òun ló kọ́ gbégbèsè gbígbalẹ̀ ẹjọ́ lọ lórí pé wọn ò ní ẹ̀tọ́, torí pé àwọn àdájọ́ mi sì ti wà ńlẹ̀ láwọn tí wọ́n ti mọ gbégbèsè pé agbáyàn yọ, ayọ̀ yàn kúrò ńbẹ̀, ayọ̀ yàn kúrò lọ́tún. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wò ó, ilé ẹjọ́ kankan ò lè sọ pé ilé asòfin àgbà ilẹ̀ ò láǹfààní àti sọ̀spẹ́ndì
ọmọlé ìgbìmọ̀ asòfin tí wọ́n rò pó ṣì wà o, tí wọ́n rí pó ṣì wà o, tàbí tán gbà pó ṣì wà o.
Ilé ẹjọ́ kankan ò lè sọ bẹ́ẹ̀. Àkókò tí wọ́n lè lọ nílé ẹjọ́ lè sọ̀rọ̀ lé lórí pé oṣù 6 tán, bó ló ṣe máa sojú àwọn èèyàn rẹ̀ kọ́.
ó pọ̀, ń
Ìmọ̀ràn náà sì ni pé ẹ bá jẹ́ ká wò báyìí.
bẹ́ẹ̀ni
So nígbà tí ìdájọ́ ìwà ilé asòfin àgbà ilẹ̀ yìí, wọ́n gba ilé ẹjọ́ míì lọ tako ìdájọ́ yẹn pé standing order wa báyìí ó tọ́ka sí ilé, wọ́n ń sí standing rules ilé asòfin àgbà, wọ́n ń tọ́ka sí ẹnìkan tó láǹfààní sẹ́pẹ́lẹ́ ẹjẹ́ àkọ́kọ́ náà tí Natasha lọ, ó ní kí Natasha náà kó lọ tọrọ àforíjìn
lọ́wọ́ ilé ìgbìmọ̀ asòfin àgbà
àgbà, torí pé ó ń forúkọ ilé asòfin ọ̀hún polẹ̀. Natasha ìkan náà ó lọ sí àjọ ìṣọ̀kan àgbáyé, ń gbé ẹjọ́ Nàìjíríà lọ sí àwọn charter káàkiri. Ń gbòò lára àwọn kan tí ń gbọ́rọ̀ wọn wá sọ́dọ̀ wa. Tẹ́gùn àwọn pé òun dèèyàn ni wọn bá ní òrò mọ́.
Bẹ́ẹ̀ni.
Kápẹ́ jìyà ló fẹ́ faramọ́ pé jìyà oṣù 6 bó ṣe pọ̀ lójú rẹ̀ ńgbà náà, tó bá dúró ni kò bá dáa.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń nàka àléébù sí ilé asòfin àgbà ilẹ̀ pé àṣejù wọn fẹ́ pọ̀ o, wọ́n de wọ́n lè móbìnrin ní o, ṣùgbọ́n wọn wo wọ́n dẹ́yẹ sí wọn wo ń tó rọ̀ mọ́ ọ̀rọ̀ n tó ń fi lògbòlògbò lórí rẹ̀ yìí. Ẹ̀sùn tó fi kan ààrẹ ilé asòfin àgbà ilẹ̀ yìí ó pọ̀. Ó lówó inú àsùnwọ̀n owó kọ́ńtrátì kan, ó lẹ́ẹ̀kan náà làárẹ̀ transfer rẹ̀ sóhun. Kì í sàrẹ̀ Buhari o, kì í sàrẹ̀ Muhammadu Tinubu o, ilé asòfin sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, ó lọ transfer sóhun. Ó ń sọ bí ṣe ń fi àwọn ìbáraẹnisọ̀rọ̀ tí ń sọ fóun pò nífẹ̀ẹ́ òun, yá irú kí n lọ àwọ̀tẹ́lẹ̀ wo lọ́wọ́ ń yá dìde máa bọ̀ wá bá mi, ọkọ̀ òun bẹ́ ń lé. Ẹni tó jẹ́ mature mind pé ọkùnrin kan kọnu sí yẹn kò fẹ́ fẹ́, kò sófin orílẹ̀-èdè kankan tó lè pẹ́sẹ̀ ni. Ó kù sí wọ tí wọ́n fẹ́ fẹ́ kó sọ pé mo gbà.
Ọ̀rọ̀ yín ṣe àbí ń ṣe ni.
Ní èyí àìwá ṣe àbí ṣe ò ní ìdí ká ń gbé sórí atẹ́gùn.
Kò wá tiẹ̀ tó báyìí tí wọ́n bá tiẹ̀ gbé sórí atẹ́gùn kò ní jẹ́ni tó wà ní ipò tó wà.
Tó wà irú ipò tó wà ọ̀gbárú ọ̀rọ̀ tí ń sọ jáde. Àwọn màálù òwò gba àwọn abala ìpè á bíi pé tí wọn ò fi jẹ́ kóbìnrin wọn èso sàlójú ọ̀fọ́n bílẹ̀ bá sọ yóò máa fìrùnà gbá ni. N táwọn ọ̀pọ̀lọpọ̀ fáwọn obìnrin láǹfààní sáwọn àpòjù ìsànkùsànkù rèé.
Tí wọ́n fi sábà jẹ́ kí obìnrin ọjà rẹ̀ tàbí jẹ gómìnà.
Wọ́n pé wọn ò ní gògóńgò. Káti ẹ̀pọ̀rọ̀ ẹ̀ bá ṣẹlẹ̀ láàrin wọn kò yẹrù ipò wọn. Kìí so kọ wọn ní wọ́n fi ń polẹ̀ o.
Orúkọ ìlú wọn, orúkọ senatorial district wọn àti orúkọ orílẹ̀-èdè yìí.
Àti orílẹ̀-èdè ní wọ́n fi ń polẹ̀. Ẹni tó wá jẹ́ agbẹjọ́rò rẹ̀ Michael Jonathan Numa, agbẹjọ́rò àgbà ni.
Ó fún Kamaru Ògúnlànà tó jẹ́ akọ̀wé ilé asòfin àgbà ilẹ̀ lọ́ọ́lọ́, ó fún ní gbèdéke, ó fún lọ́jọ́ 5 pé ẹ dá padà sílé asòfin, láì jẹ́ bẹ́ẹ̀ ìgbẹ́jọ́ tó lé. Ó wá ń tọ́ka sáwọn abala kan pé ọ̀ láṣẹ irú eléyìí, ta ló fún ọ láṣẹ yìí? Ẹni tí wọ́n ní ò láṣẹ yìí, clerk of the house oní process àwọn asòfin wọlé o. Tí wọ́n bá kọ́ dìbò fún wọn láì rí clerk kankan, wọn mọ̀ jókòó wọn o. Òní ó process wọn, òní ó sọ gbogbo bí ètò lè ṣe lọ. Ṣùgbọ́n ikọ̀ ẹ̀ ti gbé ìgò gẹ̀rẹ́ tó wo kòkó yè.
Ó ti wá digi
ó di burúkú pé clerk ò lágbára kankan, wọn ò pàgbára clerk ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. Ètò ẹ kí wọ́n wò gbogbo ìgbésẹ̀ tí ilé ẹjọ́ rẹ̀ gan ni kó lọ gbé, tọrọ àforíjì lórí àwọn ìwé ìròyìn.
Mi ò rò bó ṣe.
Kò ṣe kankan bẹ́ẹ̀, agbẹjọ́rò rẹ̀ ò lè tọ́ sọ́nà lórí àwọn eléyìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, èyí tí ò bá dáa jù náà ní kílẹ̀ asòfin àgbà ilẹ̀ Nàìjíríà láti withdraw case tí ó jẹ́ kọ́rọ̀ ìgbẹ́jọ́ ìkómọ níwọ̀n. Ilé asòfin àgbà tó rò ń ló lọ pẹjọ́ tako ìdájọ́ àkọ́kọ́, ilé asòfin àgbà ilẹ̀ láǹfààní láti lọ.
Ẹjọ́ tí Natasha pè, ṣóun ti withdraw ẹ̀?
Wọ́n ti gbé ìdájọ́ tiẹ̀ kalẹ̀, ẹjọ́ tiẹ̀ ti parí síbẹ̀. Ilé asòfin lọ lọ sí ilé ẹjọ́ tó tó ga jùlọ láti lọ tako ìgbẹ́jọ́ yìí. Ṣùgbọ́n tí ilé asòfin àgbà bá lọ gbà kúrò ńbẹ̀, kí wọ́n lè jẹ́ kí epo kó bá ihò renú, kí wọ́n gbà á nú ilé.
Ẹni tí wọ́n fẹ́ gbà nù ilé náà, ṣé gbígbà nù ilé gan ló wà lọ́kàn rẹ̀ ni àbí jàngbọ̀n tó náà fẹ́ fà? Torí pé mo rí arábìnrin yẹn gẹ́gẹ́ bí oníjàngbọ̀n.
Ìjẹ̀gbọ̀n tó fẹ́ fà ni. Ìjẹ̀gbọ̀n tó fẹ́ fà ni.
Ìdí tí mo fi rí gẹ́gẹ́ bí oníjàngbọ̀n ni wípé ẹni tó ń fẹ́ sympathy ni, ẹni tó ń fẹ́ ariwo ọjà, tó ń fẹ́ support àwọn èèyàn tó wà lórí social media ni.
Ó ní.
Èèyàn ò dẹ̀ lè jẹ́ méjì pọ̀ lábàládé.
Irọ́ o.
O lè jẹ́ èèyàn gidi kó tún jẹ́ èèyàn gidi lórí social media. O lè jẹ́ èèyàn gidi lójú ayé kó tún jẹ́ èèyàn gidi lórí social media.
Lẹ́ẹ̀kan náà. Kò ṣeé ṣe.
Torí pé ẹni tí social media sábà máa ń support ńlẹ̀ tó ń ṣe tí èrò wọn bá lọ, ẹni tó ń ṣe tí èrò wọn bá lọ, Tí wọ́n rò pọ́n rẹ́ jẹ, tí wọ́n wá lè sòótọ́ ọ̀rọ̀ fún pé, "Ah, ìwọ náà lóòótọ́ o, wọ́n yàn ọ́ jẹ́ ń bí o, ṣùgbọ́n ìwọ náà ṣàṣìṣe léyìí.
Tí wọ́n bá rẹ́ jẹ. Tí wọ́n rò pé rẹ́ jẹ. Ṣùgbọ́n ìwọ náà tasẹ̀ àgẹ̀rẹ̀ ń bí.
Ibi tó ti ṣàṣìṣe, ìwọ tún ṣe, á rí ibi lẹ́nu láti gbìjà rẹ tàbí láti tẹ̀lé ọ.
Ẹ ti gbàgbé ìgbà tó díje dupò gómìnà nípínlẹ̀ Kogi nígbà ẹ̀kejì Yàyà nípínlẹ̀ Kogi. Kò sí itú tí obìnrin yóò pa nígbà náà lọ́hùn, ṣùgbọ́n itú rẹ̀ nígbà náà, àwọn èèyàn rí bíi pé obìnrin bí ọkùnrin ni wọ́n ń pè é. Wọn ò mọ̀ pé àwọn obìnrin tí wọ́n máa fẹ́ bójú obìnrin jẹ́ ni. Ojú tí ọ̀pọ̀lọpọ̀ aráàlú fi ń wò ńgbà tó díje gómìnà pé, "Ah, Yahaya Bello fẹ́ yẹn jẹ́ nítorí pé jóbìnrin ni o." Àwọn èèyàn wá ṣùgbà rẹ̀, ìṣùgbà ẹ̀ náà kan fi wò pé yá lọ díje dupò sẹ́nẹ́tọ̀ ẹkùn rẹ̀, pé ọlá ọlá akíkanjú ni ọ́, tó bá díje dupò sẹ́nẹ́tọ̀ rẹ̀, á ṣàtìlẹ́yìn fún ọ.
Senator.
Obìnrin tó tó sojú ni, kì í ṣe irú tí wọ́n Kì í ṣe irú, nítorí pé àwọn èèyàn ti nígbàgbọ́ nínú ẹ̀ pé, ah, irú obìnrin tó lè bọ́kùnrin gómìnà ti mẹ́lórí ìjókòó pò tó báyìí, torí pé díẹ̀ báyìí ló kù kó wọlé gómìnà nígbà náà lọ́hùn.
Ó dẹ̀ wá díje, ó dẹ̀ wá wọlé.
Ó ṣe takuntakun, àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n wọn ò mọ̀ pé irú aṣojú báyìí ni ó dì. Kò sẹ́nì kankan tí ó fẹ́ irú aṣojú irú rẹ̀ pé èèyàn tí ó ṣojú àwọn ni ó máa lọ sọ lórí gbogbo ìtàkùn ayélujára, ọkùnrin kan fẹ́ fẹ́ mi, ń fọwọ́ tẹ̀dí mi wò, ó béèrè irú àwọ̀tẹ́lẹ̀ tí mo wọ̀ sídìí, owó iṣẹ́ àkànṣe agbègbè kan, ẹ̀ẹ̀kan náà lọ tá látàpọ̀ sínú àsùnwọ̀n mi.
Níbo ló yẹ kó ta látàtòpò sí? Ọ̀nà mélòó ló yẹ kó gbà san? Ó yẹ kó máa san díẹ̀díẹ̀. Tó bá san díẹ̀díẹ̀, yóò tún sọ pé gbogbo tó jẹ́ tọ́ wa kò fún mi.
Kò fún wa. Ẹ rí i pé
Torí pé ó fẹ́ sọ pé òun fẹ́ fẹ́ mi, mi ò gbà fún ló yẹ ṣe bẹ́ẹ̀.
Ló ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn eléyìí, kò sẹ́ni tó fẹ́ kẹ́ni tó sojú òun. Kódà kéèyàn jẹ́gbẹ̀wù dání nílé níjókòó lé, kọjá ẹni tí ń bù kẹ́ diwọ́ níjókòó lé, ó pé àwọn èèyàn ẹkùn rẹ̀ jẹ́ tí ń jàjà ní tìjú. Ẹ wo ìgbà kan Dino Melaye tó láti Kogi náà, the same Kogi yìí. Ìgbà kan wà tí ń bá aya rẹ̀ ò ní jà, Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, nínú ìjókòó lé, ó ń fẹnu sọ̀rọ̀ nínú ìjókòó lé yẹn pé kódà òun lè bá sùn nínú gbọ̀ngàn lè jókòó lé Irú ọkùnrin gidi wo ni ọmọ aṣòfin, ọ̀nàrẹ́bù èèyàn yìí ní ọmọ sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ pé inú ìjókòó lé yìí òun lè bá sùn, kódà ọkọ rẹ̀ Jàgàbáhùn kò ní nǹkan kan tí ó ṣe?
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ gbàdàn.
Ẹ rí i pé irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọn ò yẹ lẹ́ni tá a fi pò fún. Èèyàn tí DSS ní wọ́n fẹ́ invite ẹ̀kọ́ wá, wọ́n délé rẹ̀, ò tilẹ̀kùn mọ́rí, wọ́n jáná lé rẹ̀, ó di pé wọ́n fẹ́ mọ sí òrùlé lé rẹ̀. Ẹ rí i pé ọ̀daràn wo ló bọ̀rọ̀ tó rú èèyàn bẹ́ẹ̀? Òkété gan tí wọ́n bá fin mọ́nú ọ̀sà ìṣẹ́jú kan yóò bọ̀ ọ́ta.
Yóò sáré jáde pé ah, kí ló lè tó bẹ́ẹ̀?
Táwọn aṣòfin wa lè jòkété lọ.
Ẹ rí i pé wọn ò yẹ lẹ́ni tí a bá máa fi sípò òfin.
Ó lágbára.
So irú ẹni pé àwọn èèyàn tí wọ́n máa yànyàn náà sípò kán máa kíyèsí àwọn tí wọ́n máa yàn sípò.
Irú àwọn eléyìí dẹ̀ ní wọ́n bá fẹ̀sùn kàn wọ́n pé wọ́n sowó ìlú mọ̀kùmọ̀kù àbí kówó jẹ, irú wọn ni wọ́n máa dọ́gbọ́n pé apá ń dùn àwọn.
Ìgbà ni wọ́n sàárẹ̀.
Náà máa fò bọ́lẹ̀ lẹ́nu ọkọ̀.
Ó náà ó kú máa fò bọ́.
Àwọn rúkìrú ọbẹ̀ wọ gbogbo.
Irú àwọn tí a yàn sípò rẹ̀.
Ẹ já wá wò báyìí, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, tó bá jẹ́ pé ìdájọ́ ilé ẹjọ́ tí wọ́n gbé Natasha lọ ni wọ́n ń dúró dè, àwọn náà lè fi ara wọn ṣe èbó tó ṣe pẹ́ńsù tó ṣèrè sá.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè withdraw ẹjọ́.
àwọn lọ́gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ kí wọ́n gbà padà kúrò ńbẹ̀.
Wọ́n lè gbà. Àwọn ní àǹfààní àti gbà.
Mímí náà rò pé gbogbo ilé yìí kò yẹ kó pọ̀ jù fọmọlúàbí Ó dáa tá a bá mọ̀ pé onísọnù lè yàn.
láti ṣe.
Yorùbá ní ẹni tí ó bá ní já jẹun yó pẹ̀lú àlàáfíà, ààyè abomi tiẹ̀ mọ́ sàṣe.
Ó kéré ẹ̀ làábù mọ̀.
Tó bá ti jẹ́ pé ẹni yóò mọ̀ fún wa níkun, yóò kàn mọ́ polongo wa, yóò mọ̀ portray wa ní Ojú táwọn èèyàn tí ò yẹ káwọn èèyàn fi wò wá.
èèyàn burúkú lágbàáyé.
Ẹ wò ó, ẹ̀jẹ̀ amúmọ́ra ṣé bó ti wọlé eléyìí, ó ti wà láàrin wa, ẹ̀jẹ̀ àgbà bẹ́ẹ̀, ká dẹ̀ máa fi ká fi ṣe sóònú ẹ̀kú, ká ríra wa gẹ́gẹ́ bí ọkùnrin. Ó yẹ kí lè gbìmọ̀ aṣòfin àgbà káwọn náà lè tẹ́wọ́ gba Natasha padà.
kó lè ṣe irú eléyìí.
Òfin ni wọ́n wà fún ńgbà tí ó bá padà wá báyìí láṣẹ ń lé wa, ìwọ ní Ìwọ lòkété ńlẹ̀ Oníkòyí, àwọn ẹlẹ́rìn mọ̀sá ó lè jẹ́ nǹkan ìpanu fáwọn.
ìwọ bòmíì ni.
Ó dáa o, nílé ìgbìmọ̀ aṣòfin, gẹ́gẹ́ bí ẹni tó jọmọ ilé ìgbìmọ̀, tó jọmọ inú ìgbìmọ̀, ó gbọ́dọ̀ hùwà àgbà. Àwọn ìwà báyìí ò yẹ ọmọlúàbí, wọn ò fún ní gbèdéke. Tó bá tó wá ṣe kọjá gbèdéke ọ̀hún, Láàtò mọ owó tá a fẹ́ fi jẹ́.
kó tó rí jíjìyà míì. kẹ́ẹ̀sì máa wo ọ̀rọ̀ tó jẹ́ pé ó jẹ́ kó tasẹ̀ àgẹ̀rẹ̀ yìí, kì í sọ̀rọ̀ tó ju báyìí lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ò yàtọ̀ sí aya orí adé kan lẹ̀ kóòtù òjìrì tẹ́lẹ̀ tí ó ní kọ́kọ́ wọn á bò ń ké ẹ̀yìn, tó wá wu ọkọ tó ní àṣẹ ẹ̀jù báyìí náà lọ, tí gbogbo olú sì ń bẹ̀rù yín. Ọ̀rọ̀ Natasha ò jù bẹ́ẹ̀ torí pé
Rárá, ìgbé ọ̀rọ̀ kù ní àga kan
àga kan kò mọ̀ pé àwọn níjókòó lé standing order ni. Abala ìwé òfin ilé aṣòfin àgbà ilẹ̀ tọ́ka sí bẹ́ẹ̀. Ìjókòó 10 lọ sí ìjókòó 13, wọ́n ti torí pé wọ́n ní seat wọn, ṣùgbọ́n Senate President ní authority láti reallocate, rearrange. Irú ẹ̀ ni wọ́n ṣe. Ọmọ ní tí máa ń fà bóyá ìjókòó kan àti àpérò kan fẹ́ wáyé tí wọ́n fẹ́ kí àwọn tí wọ́n ó jókòó látàrí bọ́rọ̀ ṣe kàn wọ́n sí àbí ìjà fáfá wọn.
Kí wọ́n jókòó Kí wọ́n jókòó tira wọn.
Bẹ́ẹ̀ ni, olójẹ́ ló fà á.
Kò ní dàbí ẹni pé ẹnìkan dìde kúrò láàyè ẹnìkan lọ sáàyè ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni Wọn ò sì nílò à ń ṣàlàyé fún ọ ní tí wọ́n fi jáde rí nù.
Ó yá, dìde kúrò, lágbájá o, dìde kúrò ń bí, máa bọ̀ níbí. Kì í ṣe pọ́n ní ọjáde kúrò nílé ìgbìmọ̀.
Wọn ò ní okó ńlẹ́gbẹ̀ẹ́ aṣòfin.
Ìgbéraga náà ni.
Ìgbéraga ni.
Láti kúrò lórí àga kan sórí àga kan, kí ni ìyàtọ̀ orí àga tó fẹ́ jókòó sí?
Àbí wọ́n bu omi tútù síbì kan, wọ́n bu omi gbóná síbì kan.
Kò yé mi rárá rárá.
Irú eléyìí, àìjẹ́ pé bí ìyàn rẹ ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ níṣẹ́ tá a máa rán wọn, ọ̀tọ̀ lélẹ̀ tí wọ́n máa jẹ́.
máa farú ẹ̀. ọ̀tọ̀ tí wọ́n lọ máa ṣe Àdájẹ́ àdáṣẹ́ jẹ́.
Kò yẹ ọmọlúàbí. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà làwọ̀rọ̀ náà lábẹ́ bàbá fọwọ́ tó ń bọ̀ mọ̀wé Àfitòsí fámọ́ra.
Àfitòsí fámọ́ra.
Natasha ó ti jẹ́ ara wọn, ó ti jára wọn. Wọ́n ti fìyà jẹ, wọ́n ti fìyà jẹ, àti lólè kó sá, ó ti sá, àti ní ojú tọwọ́ ẹ̀ ló ti dálẹ̀.
Wọ́n ti ní ó da tọwọ́ ẹ̀ lẹ̀.
Kò sí nǹkan tá a tó fi ṣe mọ́. Ilé ìgbìmọ̀ aṣòfin, ẹ tún àtúnrò, ẹ gbé àgbéjókòó yín padà. Ẹjọ́ tẹ pé Natasha tó bá jẹ́ ní ó ṣe okùnfà ìdíwọ́ ẹ̀, kì í ṣe nítorí agbẹjọ́rò ẹ̀ tí ń le pọnpọ́n tàbí tí ń fún yín ní ultimatum, ṣùgbọ́n láti fi ìwà adarí tẹ́ ẹ jẹ́ láti fi hàn, òun náà làwa lè rọ̀ yín sí. Ẹ ní láti ṣe àtúnṣe. Àtúnṣe wo lẹ́ṣẹ̀ ní tó bá lè jẹ́ kí Natasha ó padà sílé ìgbìmọ̀ aṣòfin?
Ẹ gbé ìgbésẹ̀ rẹ̀.
Ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Gbogbo ẹjọ́ tó wà lókè, gbogbo ẹ̀ ní ó ròkun gbàgbé. Ẹnìkan ibo ní sùúrù àdèdè egbò.
Bẹ́ẹ̀ni.
Labalábẹ́ yìí, mo nígbàgbọ́ pé ẹ̀yin olólùgbẹ́ ọgbọ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ti rí gbólóhùn kan tàbí méjì mú. Kò sí ẹnikẹ́ni tó lágbára ju òfin lọ, kò sẹ́ni tó lágbára ju ìjọba lọ. Bí ìjọba ti wùlẹ̀ ó lágbára tó, wọn ò lágbára ju Ọlọ́run lọ. Ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ wípé ìpele yòówù ká wà nípò agbára, àwọn èèyàn kan tó lágbára jù wá lọ. Àánú Olódùmarè ní fi wá sílẹ̀ o. Káà ní ìdíje lè lọ ní àyín Àkàndá ọ̀rọ̀ Awíkonko ńlọkọ mi ojú abẹ́lẹ̀ tó ẹ máa bá wa wò ó lóòrèkóòrè, torí pé àwọn tó mọ́gbọ́n wa, tó mọ́pọlọ wa náà lẹ́ẹ̀ máa bá pàdé ńbẹ̀, náà lẹ́ẹ̀ ń bá pàdé ńbẹ̀ látilẹ̀. Àwọn ọ̀rọ̀ tó ṣe ṣàǹkóṣàǹkó, àwọn ibi tó yẹ ká ti pẹ̀kẹ́ lù náà láti ń pẹ̀kẹ́ lù. Lẹ́ẹ̀kan sí i, àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Mọ́ ń dágbére tí kúkọ́ tàrùn kọ́, ẹnì kejì mi ò dágbére.
Máa gún máa tẹ̀ ẹnìkan egun yé wúrà kọ́mọ lẹ́mọ̀ a máa rẹpẹtẹ ń bí ẹ̀ tún máa pàdé wa tó bá dáa kó mi. Olùtayọ̀ Fáṣínà lórúkọ tí mò ń jẹ́, mi ò tí ì pakọ̀ mi dà.
Ó dàbọ̀, ó dìgbà kan.